A kí wa káàbọ̀ sí orí ètò Orísun Ojoojúmọ́, èyí tó wá láti Diocese Ọ̀ṣun lábẹ́ ìdarí bàbá wa Bishop Babátúnjí. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, à ń lọ nínú ọ̀rọ̀ yín, ẹ wá fi òye ọ̀rọ̀ yín yé wa.
Àmín.
Ẹ là wá lójú ẹ̀mí.
Àmín.
Oore ọ̀fẹ́ láti jẹ́ olùṣe ọ̀rọ̀ náà, ẹ yọ̀ǹda fún wa.
Àmín.
Ọjọ́ òní, ẹ jẹ́ kó tù wá lára, kó dára fún wa.
Àmín. Àmín.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Òní ni ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ kẹrin nínú oṣù kínní ọdún 2025, lórí àkòrí tó sọ wípé Ọlọ́run lè gbani. A máa kà láti inú ìwé Sáàmù orí kejì kẹta, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kínní.
Olúwa, àwọn tí ń yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tí ó dé sí mi. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tí ó wí ní ti ọkàn mi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Ọlọ́run. Ṣùgbọ́n ìwọ, Olúwa, lè asà fún mi, ògo mi àti olùgbé orí mi sókè. Èmi yóò fi ohùn mi kígbe sí Olúwa, ó sì gbóhùn mi láti òkè mímọ́ rẹ̀ wá. Èmi dùbúlẹ̀, mo sì sùn, mo sì jí, torí tí Olúwa tì mí lẹ́yìn. Èmi kì yóò bẹ̀rù ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n rọ̀gbà yí mi ká. Dìde Olúwa, gbà mí, Ọlọ́run mi, torí ìwọ lé olùgbé olú gbogbo àwọn ọ̀tá mi ní egungun ẹ̀rẹ̀kẹ́. Ìwọ sì ka eyín àwọn ènìyàn búburú. Ti Olúwa ní ìgbàlà, ìbùkún rẹ̀ sì ń bẹ lára àwọn ènìyàn rẹ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ibi kíkà wa tí òní ní àsomọ́ tààrà pẹ̀lú ìwé kejì Sámúẹ́lì orí 15, níbi tí Dáfídì ti sá kúrò níwájú Absalomu ọmọ rẹ̀, ẹni tí ó gbìyànjú láti pa á kí ó sì gba ìjọba. Bí ìnira náà ti pọ̀ tó, tí ó sì ní láti sá àsálà fún ẹ̀mí rẹ̀, Dáfídì pa ìgbàgbọ́ rẹ̀ nínú Ọlọ́run mọ́, ó sì gbàdúrà fún ìgbàlà. Ẹsẹ̀ kìíní sọ fún wa pé àwọn ọ̀tá Dáfídì ní agbára, wọ́n sì pọ̀ ní iye. Wọ́n ní ìgboyà tó bẹ́ẹ̀ tí wọ́n fi sọ wípé Ọlọ́run kò ní gbà á. Ṣùgbọ́n onísáàmù yìí rántí bí Ọlọ́run ti ṣe gbà á òun ní àtẹ̀yìnwá. Èyí mú kí ó sọ̀rọ̀ ìgbàgbọ́ nípa ààbò Ọlọ́run. Nínú ìdánilójú yìí, ó kéde ìfẹ́ ọkàn rẹ̀ pé kí Ọlọ́run kọlu gbogbo àwọn ọ̀tá òun. Bí a kò tilẹ̀ sọ níbí yìí, dájúdájú èyí yóò pa ìhàlẹ̀ wọn lẹ́nu mọ́. Ó parí rẹ̀ nípa kíkéde pé ìgbàlà ti ọ̀dọ̀ Ọlọ́run wá, ẹni tí ó ń bùkún àwọn ènìyàn rẹ̀. Òtítọ́ ọ̀rọ̀ ni, ìgbàlà ti ọ̀dọ̀ Ọlọ́run wá, ẹni tí ó ń bùkún fún àwọn èèyàn rẹ̀. Mo fẹ́ kó o sọ fún ara rẹ pé ìgbàlà ọkàn mi ó ti ọ̀dọ̀ Ọlọ́run wá, ẹni tí ó ń bùkún fún mi.
Ìgbàlà ọkàn mi ti ọ̀dọ̀ Ẹni tí ó ń bùkún.
Bó o ti sọ yẹn, ìgbàlà ó jẹ́ tìrẹ, ìbùkún yóò sì jẹ́ tìrẹ.
Àmín. Àmín.
Nínú gbogbo ìhàlẹ̀ àwọn ọ̀tá, Dáfídì rí wípé agbára òun ò lè gbà òun. Ó sátọ̀ ẹni tó lágbára ju ẹ̀dá lọ. Ó sátọ̀ ẹni tí ó ní agbára lọ́dọ̀. Ọlọ́run yìí yóò sì dojú tì. Nínú ọdún yìí, Ọlọ́run ò ní dojú tì ọ́.
Àmín Jésù.
Gbogbo ẹni tó bá halẹ̀ mọ́, Ọlọ́run á palẹ̀ wọn mọ́.
Àmín.
Mo ní lórúkọ Jésù, gbogbo ẹni tó halẹ̀ mọ́, Ọlọ́run ó pa wọ́n lẹ́nu mọ́.
Àmín.
Wàá rí ìgbàlà.
Àmín.
Ó ní ṣubú sínú ogun yẹn o.
Àmín.
Dáfídì ò ṣubú sínú ogun. Gbogbo ogun tó jà pátápátá ni Dáfídì ló borí, torí pé kí ni? Ó fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀, ó sì ń sátọ̀ Ọlọ́run lọ.
Ní ìkóríta yòówù tá a bá wà, bí òní ti jẹ́ ọjọ́ kẹrin nínú ọdún tuntun, oṣù kínní 2025, fẹ́ kí a rí i pé Ọlọ́run lè gbà wá láti ìbẹ̀rẹ̀ ọdún yìí ti di òpin ọdún yìí. Ní ọ̀sẹ̀ kọ̀ọ̀kan, Ọlọ́run lè gbà wá. Ní oṣù kọ̀ọ̀kan, Ọlọ́run lè gbà wá lọ́wọ́ ìdágìrì, ìdààmú, wàhálà, ìnira, ìdojúkọ, ìfàyàrán. Ọlọ́run lè ṣe kí ni o? Ó lè gbà wá. Ẹ jẹ́ ká kàn sinmi lé. Kí ni ọkàn rẹ ń pòǹgbẹ fún? Ọlọ́run lè gbà wá. Ìpòrúurú àyà rẹ, Ọlọ́run lè gbà wá. Ohun tó ń fà léṣìí tọwọ́ rẹ ò tó lọ́dún yìí, Ọlọ́run lè gbé ọ borí rẹ̀. Ohun tá a nílò láti ṣe ni kí a ṣe ohun tí ọba Dáfídì ṣe. Ó sinmi lé Ọlọ́run, ó mú ìgbàgbọ́ rẹ̀ dání, ó kò fẹnu sọ lásán. Torí ohun tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wa ni pé a máa ń fẹnu lásán jẹ́wọ́, Kò sí níbẹ̀, ó jìnnà.
ṣùgbọ́n ọkàn wa ò sí níbẹ̀.
Bíbélì sọ pé oníyèméjì ò sì ní rí ohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run. Ará, ìrìn àjò ọdún mìíràn la tún gbẹ́sẹ̀ lé yìí o. Rántí, mọ̀ dájú, dì í mú ṣinṣin pé Ọlọ́run lè gbà ọ́.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Mo fẹ́ kó o gbàdúrà ní ọkàn rẹ pé Olúwa, jọ̀wọ́ dìde fún ìrànlọ́wọ́ mi kí o sì dójú ti àwọn ọ̀tá mi.
Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Bó o ti sọ létí Ọlọ́run, bẹ́ẹ̀ ni yóò rí fún ọ.
Àmín.
Ọlọ́run ó dìde fún ìrànlọ́wọ́ rẹ, yóò sì dojú ti àwọn ọ̀tá rẹ.
Àmín. Àmín.
Nínú ìrìn àjò rẹ lọ́dún yìí, Olúwa ó dojú ti ọ̀tá, wàá di aṣẹ́gun, ìgbàlà ó sì jẹ́ tìrẹ, ẹ̀rí ó tẹnu rẹ jáde.
Àmín. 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 Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún wa.
Àlàáfíà fún yín.